Aláròye máa wí o.
Nítorí ìkọlù tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn aṣòfin Amẹ́ríkà fẹ́ẹ́ jókòó ìpàdé. Nítorí ẹ̀sùn tí wọ́n fi kan ìjọba Nàìjíríà pé wọ́n ń ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi nípakúpa lábẹ́ igi imú wọn, ìgbìmọ̀ tó ń rí sí bí nǹkan ṣe yẹ kó lọ nílé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Amẹ́ríkà yóò darí ìpàdé tí wọn yóò ti jíròrò níbi tí nǹkan dé dúró lórí ìwádìí wọn. Gẹ́gẹ́ bí ọkùnrin aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà tó gbé ọ̀rọ̀ ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà yìí kárí jù tó sì ń jà fitafita fún nínú ilé ìgbìmọ̀ wọn, Riley Moore, ṣe sọ, lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 2 oṣù kejìlá yìí ni wọn yóò jókòó ìpàdé náà. Ó ní Diaz-Balart, tí í ṣe igbákejì alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò bí nǹkan ṣe yẹ kó rí, tó tún jẹ́ alága fún ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé lórí ètò ààbò, ni yóò tukọ̀ ìpàdé náà, níbi tí àwọn ọmọ ìgbìmọ̀ wọn yòókù tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè àti ètò owó níná náà yóò ti wà níkàlẹ̀. Yàtọ̀ sáwọn eléyìí, àwọn aṣojú ilẹ̀ Amẹ́ríkà lórí ààyè tó wà fẹ́ẹ̀yàn láti ṣe ẹ̀sìn tó bá wù ú àtàwọn akọ́ṣẹ́mọṣẹ́ míì náà yóò wà níbi ìpàdé ọ̀hún. Murray ní pàtàkì ìpàdé yìí gan-an ni láti tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ṣokùnfà wàhálà tí wọ́n fi ń fojú sun àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń pa wọ́n ní gbogbo ìgbà. Àwọn ìgbìmọ̀ yìí ní ìpàdé tí wọ́n fẹ́ ṣe yìí yóò jẹ́ káwọn aṣòfin mọ àwọn nǹkan tó yẹ nípa onírúurú ìṣòro tó ń dojúkọ àwọn ẹ̀sìn kan. Wọ́n ní àwọn ìgbìmọ̀ ìpàdé yìí yóò kó ẹ̀rí jọ látara àwọn àbọ̀ ìwádìí tí Ààrẹ Donald Trump ti ilẹ̀ Amẹ́ríkà pa wọ́n láṣẹ láti ṣe lórí ìṣekúpani tako àwọn ọmọlẹ́yìn Jésù ní Nàìjíríà àtàwọn ìgbésẹ̀ táwọn aṣòfin lè gbé láti ṣàtìlẹ́yìn fún ìjọba ilẹ̀ Amẹ́ríkà lórí akitiyan rẹ̀ láti dáàbò bo àwọn àwùjọ ẹ̀sìn tí wọ́n ń kojú ìṣòro lọ́lọ́kan-ò-jọ̀kan káàkiri àgbáyé. Ẹ ó rántí pé látinú oṣù kẹwàá ọdún yìí ní ìjọba Amẹ́ríkà ti dá sí ọ̀rọ̀ ìṣekúpani àtàwọn ìjínigbé tí wọ́n ń finá mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí bẹ́ẹ̀ ni Ààrẹ Trump ṣe kìlọ̀ fúnjọba Nàìjíríà láti wá nǹkan ṣe sí i kí ìwà ìkà táwọn jàǹdùkú afẹ̀míṣòfò ń hù lè dópin ní kíákíá. Bí bẹ́ẹ̀ kọ́, àtìbọn àti bọ́ǹbù làwọn ọmọ ogun Amẹ́ríkà yóò kó wọ Nàìjíríà wá láti wáá kojú àwọn afẹ̀míṣòfò náà. Èyí ló mú kí Ààrẹ Tinubu gbé ikọ̀ kan dìde láìpẹ́ yìí, èyí tí olùdámọ̀ràn lórí ètò ààbò ní Nàìjíríà Nuhu Ribadu ṣáájú wọn fi gbéra lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ́ọ́ sọ̀rọ̀ nípa ètò ààbò àti bí wọ́n ṣe máa ran Nàìjíríà lọ́wọ́ láti lè ṣẹ́gun àwọn olubi ẹ̀dá náà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.